Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ìrìnàjò àrùn bàbá dé ọ̀rọ̀ má ṣe tàbí ẹ sábẹ́. Ìrìnàjò wá sílé mọ́lẹ̀ ọ̀la ọ̀rọ̀ má ṣe tàbí ẹ sábẹ́. Oníkẹ́wò má ṣe tàbí ẹ sábẹ́. Nàìjíríà ò ní lè bàjẹ́ Adéwálé. Nàìjíríà ò ní lè bàjẹ́ Ògúndé sílé mọ́lẹ̀ bàbá Adéwálé. President of Lagos. Ìbànújẹ́ kọ́ òní ọ̀dọ́ ní aláyé ìlú bàbá dé. Ibi àwọn yìí lẹ́nu ọjọ́ sátọ̀dé ọtí 10 October àlàó 2020 bàbá dé o. Báńkì ilẹ̀ private láyé aláyé ìlú àmàkọ́kọ́. Àwọn mi sílẹ̀ báwo kí